Á wá pàṣẹ fún poverty ayé ẹ̀ kó máa lọ. Kí ló ń pè ní poverty? Ọmọ ogun ọ̀run Ọlọ́run ni. Ó máa fi ń ṣe pàṣán fáwọn tó lọ́run bá fẹ́ teach, torí gbogbo ibi tá à ń gbà kọjá yẹn, teach Ọlọ́run teach wa ni. Tó bá dẹ àìsàn sí ọmọ ogun ọ̀run ayé Ọlọ́run, òun náà làìsàn tó ń wò yẹn. Tí ó bá yí ẹ, kò sí mistake lọ́rọ̀ Ọlọ́run o. Ìwọ ni kò lọ ronú dáadáa. Yóò wá gbọ́, why this, why this? Ọlọ́run o, kó tó bẹ̀rẹ̀ anything, he has planned an ending point, he knows it. So don't be mistake pé why ìwọ ló ronú jinlẹ̀. Tó bá ronú jinlẹ̀ within yourself, you will see what I'm talking about. God is real. Ó dára ẹ̀, ó mọra ẹ̀, knows himself. It's not ìwọ wọ́n dẹ́ nìkan ló, Ọlọ́run ló dá ẹ̀. O ò mọra ẹ gan bó o ṣe wà sí èèyàn náà. O ò mọra ẹ̀, àfẹni tó dá ẹ ló mọ̀ ẹ́. So láti torí pé bóyá poverty kan nú ayé ẹ ló wá mú ẹ lòún yẹn, ọ̀tọ̀ Ọlọ́run ò kàn mí o. Ọlọ́run kan ẹ gbọ̀n gbọ̀ngbọ̀n o, kan ẹ gbọ̀n gbọ̀ngbọ̀n gan gidi, torí oore tọ́lọ́run bá ṣe fún ẹ, ò lè san tán, ò lè san oore tọ́lọ́run bá ṣe fún ẹ tán. Ó dá ẹ léèyàn, oore kan nìyẹn lákọ̀ọ́kọ́. Oore kan nìyẹn lákọ̀ọ́kọ́. Ó dá ẹ léèyàn, oore ni. Tó bá dá ẹ lápáta, táwọn èèyàn lọ ń gbatẹ́gùn lórí ẹ̀, àmọ́ ń sá èlùbọ́ sórí ẹ̀, tó wọn dẹ̀ tún bí mẹ́tàlá ẹ̀ dáa, kó sọ pé kán kó èlùbọ́ wọn kó lórí ẹ̀, kí ló fẹ́ ṣe fọ́lọ́? My brother, ìròrí ẹ̀ ò kún tó. Máa dúpẹ́ fọlọ́run, máa dúpẹ́. Ẹ̀yin ń bọ́ lọ́run bá yín ó di bàbá ẹlẹ́dàá ẹ̀ nìyẹn, creator ẹ̀ nìyẹn. Àjíbọ lọ́lọ́run, àjísìn lọ́lọ́run, àjíkí lọ́lọ́run, àjírántí lọ́lọ́run. Ẹlẹ́dàá ẹ̀ nìyẹn tó yẹ kó máa bọ. Òun lálágbára tó gbogbo kápá ọwọ́ ẹ̀ ló wà, kò sí nǹkan tó lè ṣe fún o, jẹ́ nǹkan kan tó dúpẹ́ fún. Òun náà dẹ̀ sọ́nú ọ̀rọ̀ ẹ̀, tó bá dúpẹ́ lórí ìtí mo ṣe fún ẹ o, possible kí n tún consider ẹ, compensate ẹ. But if you do not, if you are ingrate to me, I'm gonna punish you. Because kí ni reason ó fi punish èèyàn tí ò bá ti dúpẹ́? Oore ńlá Ọlọ́run ṣe fún ẹ tó realize náà, ó wà ní dúpẹ́ fọlọ́run, ó lóun á punish ẹ tí ò bá dúpẹ́ fún un. Ó dá ẹ léèyàn, ó lé èèyàn.